Baby síta. Wàhálà ẹ̀ ó dùn gan, mo kó ẹ̀jẹ̀ gan. Ẹ wá set. Front and back ayan is plenty. Wá ó rẹ̀ kí màá ti máa fún ara jẹ kí n máa náwó sí ẹ lẹ́nu. Wàhálà, within 2 weeks ó máa sanra wà ní.
Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀?
Àkọ́bí bàbá ẹ ló ń sọ̀rọ̀.
Ah ah.
Ẹ.
Ìwọ kíní burúkú yìí ló ń bá mi sọ̀rọ̀. O mọ̀ pé gbé àǹtí ẹ ni mò ń ṣe.
Ní kí ni? Ìdẹ́pà tí wàá bá ìyá ẹ tí ìyá ẹ náà ti ń gara.
Ah, mo gbé.
Ìfẹ́ ni.
Ṣé ò ṣí èrè? Olórí burúkú ni ẹ. Má gbá ojú ẹ mọ́.
Ó fẹ́ gbá ojú tèmi. Wàhálà, olórí burúkú nífẹ̀ẹ́. Ìfẹ́ máa ya wèrè gan o.
Ṣáma.
Ìfẹ́ da èmi àti wèrè pọ̀.
Ṣùgbọ́n sá lọ ni ẹ fi lẹ̀. Ṣé mo kí mo lógun mú ìwà mo lógun gan. Irun mi ogun, bàtà mi ogun, gbogbo ara mi kíkẹ́ ogun ní. Ìfilẹ̀ máa bá yín bá sọ, mo padà bọ̀.
Wá wá wá. Ológun. Oní ògùn.
Mo ní oògùn, ẹ má fọjọ́ sáré ló bá yín bá sọ kó tó rìn jìnnà mo bọ̀.
Ee ee, ọmọ kékeré má ló gbá etí ẹ̀ ń jọ yẹn. Wọlé lógún. Wọ́n ṣá. Ìfẹ́ máa ti ya wèrè.
Sister. Sister.
Ọmọ kékeré má ló gbá etí wèrè yìí.
Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé rí aláyé tó wà ń bẹ̀ yẹn? Ṣáàmà tiwa ni. Ẹ jọ̀ọ́, bá mi fẹ́ wọn jọ tó lọ. Jẹ́ kó gbà fún wọn, wọ́n máa náwó fún Ẹ jẹ́ ìjọba, ẹ jọ̀ọ́, má jẹ́ dìde.
Dìde ná, dìde, dìde, dìde ná. Ọlọ́run máa ṣẹ̀rìn.
Ẹ jọ̀ọ́.
Dìde, a ní ò dìde ná.
Ẹ ti gbà.
Dìde, ẹ mo ti gbà.
Ẹ ṣé jàre.
Jọ ṣáàmà yín, ṣé òun ni ràrá yẹn?
Ẹ stop, ẹ máa sọ bẹ́ẹ̀, wọn kì í ṣe rárá. Aláyé tiwa ni, ṣáàmà wa ni.
Kùkùté yẹn ni chairman títí yín.
Ẹ stop, ẹ ti ń dọwọ́ rú bẹ́ẹ̀ yẹn, ṣáàmà wa ni sẹ́ ọ máa tọ́.
Ṣé wọn O fẹ́ kí n ṣe orí ìwà àti chairman orí burúkú yín pọ̀ àbí?
Ẹ fẹ́ ṣoríire láyé yín, ṣáàmà.
Mo rò bó lórí burúkú ni ẹ ní. O fẹ́ kí n forí yín lẹ̀ kó sì dánijọ́ kúkú rí burúkú lọ, àwọn ọmọ àlè.
Ẹ jọ̀ọ́, mo ń bẹ̀ yín. Aláyé.
Ògùn ẹ ti jẹ́.
Ṣáàmà, mo ti bá sọ, ó ti gbọ́.
Ògùn ẹ ti jẹ́. You wan collect.
Ṣáàmà, ẹ má, mo ti bá sọ, ó ti Ṣáàmà, ṣáàmà.
You wan collect. Ìwọ ló ń dọ̀bálẹ̀ fún obìnrin.
Mi ò dọ̀bálẹ̀ fún un.
You dey wear cultist.
Tí wọ́n bá ń lo oògùn, ẹ gbọ́dọ̀ fi respect sí. Àfọ̀ṣẹ onídọ̀bálẹ̀ mo lò.
Èèyà òun ni kò ṣe padà wá.
Ó máa padà wá, mo ti sọ fún, mo ti fún nọ́mbà yín. Ó máa text yẹn, má worry.
Òun ló lé ẹ̀rọ àrùn bí ajá. Wàhálà èèyàn ni ẹ.
Aláì kò lé mi.
Wàhálà.
Ṣé kí Aláì.
Wàhálà. Wàhálà èèyàn. Wàhálà èèyàn ni ẹ.
Àǹtí mi, ẹ̀wọ̀n nǹkan tójú mi rí lénìí. Ah, Ọlọ́run, mo tẹ́ Ọlọ́run, mo ṣìrìn.
A ní kí ló ṣe ẹ́?
Ẹ̀wọ̀n àǹtí mi, kí bá rí àwọn ọmọ kékeré kan tó wá ask me out bẹ́ẹ̀, ọmọ náà kúkúrú rárá kọ báyìí, ó tún bẹ̀rẹ̀ sí ní gbé mi ṣé kó tún gbẹ̀yìn gan ṣépè fúnra yín.
Ah, rárá, gbé mi ṣépè, orí rẹ̀ lè pé ń lọ. Ẹ̀yin ṣé torí pé àràrà wá dúró náà o, àràrà ask ẹ out, ṣé kìí ṣe Sunday Jàtó?
Ṣé nǹkan tó ń pè nìyẹn?
Níbo ló yẹn tó ń sọ yìí ń gbé?
Ilé ò jìnnà sọ́dọ̀ yín bí.
Ah! Sunday Jàtó ló ask rẹ out ni wọ́n sọ pé rárá kan ask ẹ out. Ah, ó gọ̀.
Ọmọ kékeré yìí.
Ah! Kì í sọ ọmọ kékeré, ó ju ọ lọ o. Ní tó fi jù ọ lọ gbọ̀nàgbọ̀nà báyìí ni. Sórí níjọ́ tí ń ṣe súnà rẹ, ibi parí ojú mú tí wọ́n gé mi etí báyìí lọ́jọ́ ńjọ́ náà.
Ah, ah, àǹtí mi, ẹ wo, ẹ má tún múnú bí mi jàre à.
A ní kí èso méke àgbàlagbà ní ó ju ọ lọ, ní tó fi jù ọ lọ gan gbọ̀nàgbọ̀nà ni. Ó yẹ kó ọmọ fẹsẹ̀ méjèèjì kúnlẹ̀ báyìí kó ọmọ kí ni. Sórí àwọn àbúrò rẹ̀ àti àwọn ẹrúkú rẹ̀ tí wọ́n bá gbọ́ ọmú, Sunday Jàtó ask rẹ̀ out inú rí odùn tó ságbà. Ẹkún ló fi gbà wá. Ọmọ tó mọ̀ gbádùn mọ́ ni. Kí ni mo sọ ọmọ iná? Sunday Jàtó ojú tiẹ̀ gan ti fọ́ sírù ẹ̀ lọ́yẹ̀ wá bá tọ́rẹ́ mi ń lẹ̀ àbùbù tán.